Next generation and generation fún àwọn ọmọ tó wà ń bẹ̀. Kò ń ṣe àwọn tí wọ́n plan. Ìlú tiwa, all they know is kill, killing yìí náà nìkan. But this so president, ó ti plan fún àwọn ìlú ẹ̀. You to go complain pé the you to go make it good comment lórí president pé the president is one of the best president táwọn ní for now. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́mi lérò ni pé kó bá wa jọ́ tó lọ lọ́hùn kí ọ̀sẹ̀ yìí tó parí. Ẹ rí i pé president wa yìí alálùbáríkà ni, ó dẹ̀ máa gbọ́rọ̀ sí wa lẹ́nu. Kó bá wa release Sunday, kó jẹ́ kó máa lọ. Abẹ́ àfi Ọlọ́run bẹ́ẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀, mo tún túbá, mo tún bẹ̀ president yìí o, with due respect, president, please and please release Sunday Igboho. Don't even mind Nigerian government. Please let him go láti lọ visit àwọn ẹbí ẹ̀. Ẹni tá à ń wò yìí kò ní ara ẹ̀ ò yá, ìlera gan ò kò ní ìlera. Àdẹ̀ nífẹ̀ẹ́ kó jẹ́ pé ó lọ ní problem nílùú yín, nítorí pé ìlú yín ò ṣẹ́, Nàìjíríà ò dẹ̀ ṣẹ̀lú yín bọ́. Nítorí president yìí, àfẹ́ kó jẹ́ pé nǹkan tó máa dá ní àsìkò yìí kán jẹ́ kán lọ. We beg you in the name of God, we beg you in anything tí president bá believe lé lórí to release Sunday Igboho and let him go. God bless you.